Ẹ̀wà Haúsá àti Fúlàní yàtọ̀ síra wọn. Èdè wọn yàtọ̀, ọ̀rọ̀ wọn yàtọ̀. Sóyè mi, ìjẹgàba ẹ́ òun ló mú Fúlàní kó sọ Haúsá dolórí ibú.
Fúlàní jẹ gàba láwùsá lórí.
Bá ṣe wá ní Ìlọrin. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, wọ́n jẹ́ sọjí. Àwọn bàbá wa ń bà náà gbà yẹn, wọ́n jẹ́ sọjí. Torí Emir of Ifẹ̀ ló bá máa gbọ́ báyìí, Emir of Òṣogbo ló bá máa gbọ́. Tí wọn ò bá dìgbò lù wọ́n, tí wọ́n lé wọn padà. Bí wọ́n ṣe gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, tí wọ́n gba gbogbo ilẹ̀ Haúsá mọ́ wa lọ́wọ́ tán. Tí wọ́n bá ní wọ́n ṣe restructuring, ó ká kú mú state rẹ̀. Níbo ni ilé Fúlàní? Wọ́n jẹ gàba, wọ́n jẹ ọba lórí àwọn tí kì í ṣe ẹ̀yà wọn. Wàhálà rẹ̀ yẹn, gbogbo Taraba State, Gongola State, ìjà jihad tí wọ́n jà, òun ló kọ́ gbé wọn kó gbogbo wọn lẹ́rú. Ní ọ̀rọ̀ wa Yorùbá, àṣà ti mọ̀ pé ó kọ́ wa nìyẹn. A sì mọ̀ pé ìtumọ̀ rere ni, kì í ṣe ìtumọ̀ burúkú táwọn míì fún wa pé oníjàmbá ni wá. Irọ́, Yorùbá èso ń jàmbá, ọgbọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọgbọ́n.
Ẹ tí wọn ò mú sí yìí.
Ọgbọ́n.
Tí wọn bá ti mú yẹn sìn, wọ́n máa fún èèyàn lórúkọ kókọ. Wọ́n bá ti rí yẹn mú, tó rí múgùn, ayé òfin lórúkọ kókọ. Yorùbá èso ń jàmbá, aláṣà gidi bó la ṣe bá jù wọn.
Mo rò pé láàrin ara wa lẹ ń sọ.
Àbá jù máa Láàrin ẹ̀bùn bákàndí wa, ṣùgbọ́n àbá jù mú, kí ló kàn pẹ̀lú àwọn Júù?
Mo rò pé láàrin ara wa lẹ ń sọ.
Kí ló kàn pẹ̀lú àwọn Arab? Wọ́n á máa wà lẹ́rù nìyà.
Mẹ́kà.
Wọ́n á mú wa lẹ́rù nìyà. Ẹrù wọn á mú wa. Ṣùgbọ́n àwọn kan ní wa ti ń kọ̀ yẹn. Báwo yìí ṣe ẹrú ẹnìkan? Àsìkò pẹ̀lú àwọn tó kọ́ wa níwèé, àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ṣe wá lóore. Tó tá bá kàwé tí wọ́n fún alẹ́ kan yẹn, ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn. Irú yẹn báyìí tọ́ọ̀gì ní ìbàdí máa dùn. Ní ìmọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ ni.
Nìbàdàn.
Àwọn ìmọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ bàdàn ni. Ìmọ̀ ọgbọ́n bẹ́ẹ̀. 1888 Berlin Conference. Wọ́n pín wa bẹ́ẹ̀ pọ́n pín búrẹ́dì ni. Wọ́n pín gbogbo Áfíríkà bẹ́ẹ̀ pọ́n pín búrẹ́dì ni. Bẹ́ẹ̀ wọ́n pín slice bread láwọn ọmọ àlè yẹn. Mélòó gbogbo Spain? Mélòó gbogbo Spain? Mélòó gbogbo Portugal? Tí wọ́n wá ń kó wa lẹ́rú. Tí wọ́n kó gbogbo Nàìjíríà lẹ́rú. Ọ̀rọ̀ ọkọ akọsákọ kọ́ mọ fẹ́ ra wọn. Wọ́n sọ pé tó tọ̀nà lọ́dọ̀ wọn nìyẹn. Ọ̀dọ̀ yín nìyẹn. Àwọn èsì ẹranko. Ẹ wá ní tẹ bá fẹ́ yáwó, tó o bá ti gbàgbọ́, àyè fún ọ ní AIDS, àyè fún ọ ní kíní. Rubbish. Nonsense. Ìyẹn tí ìlú ò fi dáa, gbogbo ayé ò fi dáa. Ká mọ̀ pé èèyàn gbogbo wa. Káwọn kan jókòó síbì kan, kán wọn láwọn kan ọ̀bọ ni wọ́n. That's the attitude of the whites. No, we are not fools. We are not monkeys. Ère àwọn bàbá wa, ère wa sí òsì ní Britain báyìí. Ó wà ní Ìwà House ní Germany.
Ìwà House, ilé ìwà.
Ìwà House.
Ní Germany.
Yeah. British Museum. Àwọn orò wa wà ńbẹ̀ tá a tún máa máa fowó wò. Wọ́n ń ṣe èrè. Wọ́n kó lọ́ngbà ẹ̀. Ìtàn kó àwọn àpótí tán kó ní Ghana náà, wọ́n ṣẹ̀ dábọ̀ mí padà.
Tó lè jójúlówó gan ni wọ́n ń dá padà ṣá.
Ọkùnrin wọn burú. Wọ́n rò pa àwọn ẹ̀gbọ́n. Wọ́n ti yọ tán fẹ́ yọ.
Wọ́n ti yọ tán fẹ́ yọ.
Yọ ń bẹ̀.
Ó kò kùtù.
Wọn ò nífẹ̀ẹ́ wa. Fine, ọ̀tọ̀ ọ̀bẹ nìyẹn o. Ṣé ẹ wúlé rẹ̀ gbà tí wọ́n ń gòdì? Kò ní bẹ̀pọ̀ ọba yìí, ọba tí bẹ́ẹ̀ lọ àwọn ẹ̀. Ọba àyà ọba abúlé lè.
Èmi iṣẹ́ àwọn akadá ní ká máa tẹ̀lé tí ìbò sọ mí rọ. Tí wọ́n bá sọ tó bá dáa sọ, tí wọ́n bá sọ tí ò dáa, o ò lè máa force ẹ̀sìn tiẹ̀ lé a lórí. O ò lè máa force ìwà yín. Bí ẹranko kẹ́ ṣe kẹ́ máa náà bára yín sún ọkùnrin sọkùnrin kẹ́ á máa yín wà ẹ̀yìn gbogbo yín lẹ́gbọ̀dọ̀ máa sí. Kí ló kàn tiẹ̀ pẹ̀lú tiwa? Ẹ̀sìn wa, ẹ̀sìn àtìgbà táwọn bàbá ń ṣe ìbílẹ̀, ẹ̀sìn ìbílẹ̀, ayé wo ló dáńgbà yẹn? Ayé dáńgbà yẹn jù sí lọ. Ọ̀dájú wà ní ìsìn, ọ̀dájú ń bẹ ṣọ́ọ̀ṣì ju nǹkan mìíràn lọ. Ṣùkẹ́ ó ti délé ilé òwò ni.
Business center.
Oh, commercial center. Amẹ́ríkà tiwọn, wàhálà ìlú tiwọn, wọn ò ní gbọ́, wọn mọ yóò tó ní lọ́rọ̀ ni. Torí ní ìbàjẹ́ là ń ti ń jẹun. Mo mọ̀ wò pé bó bàbá yẹn wọn ò ṣe pa bàbá yẹn. Bó ló ṣe escape? Torí threat ló jẹ́ fún àwọn òyìnbó yẹn. Òun ò fi jẹ́ kó dókè. Tí ọwọ́ ẹ̀ báyìí dókè, a ní rí nǹkan bùn bẹ́ẹ̀ mọ́ o.
Yóò sọ̀lú ìdí ńlá gan.
Máa change gbogbo ilẹ̀ Áfíríkà.
Yányán.
Kí n jẹ́ Boko Haram táwọlọ́ bá jẹ́ pé president for 4 years national level, kò sì jí jẹ́jẹ́ kú Boko Haram. Gbogbo àwọn emir ló máa waste life wọn.
Yóò ti fìpìlẹ̀ tó dá lélẹ̀.
Á sọ wọ́n sẹ́wọ̀n ni. Pẹ̀lú bó lọ́ọ́ ṣe máa ṣiṣẹ́ rẹ̀. Èèyàn rẹ̀ lọ́ọ́ máa pa. Èèyàn yọ lẹ́nu fásùgbà. Èèyàn rẹ̀ lọ́ọ́ máa pa. Àwọn èèyàn bú awájú wọn lẹ́mìí gúngùn. Ìjì Ọbásanjọ́ báwa àtàwùsá Fúlàní, ẹ̀yà wọ̀ papọ̀, ìṣesí wọ̀ papọ̀, ó jí owó ìlú, ẹ̀ waste ẹ̀,
Ọ̀pá.
Ẹ̀ràn dànù. Ẹ̀ tó pa á, ẹ wo ẹ̀yà rẹ̀, kí ló dánú ẹ̀yà rẹ̀? Kidney dáa, liver dáa, ẹ̀yà fi pamọ́, tá a lò fáwọn míì. Tá a máa sìn yẹn, tá a bá máa sìn ẹlẹ́sẹ̀ gbogbo wa, ìlú ò ní tọrọ. A ní láti rí i pé ẹ ń bá ṣẹ̀ṣẹ̀ tó jí owó ìlú, wọ́n gbọ́dọ̀ dájọ́ fún ẹjọ́ pípa ni. Ẹ̀wọ̀n yẹn, ẹ̀wọ̀n mélòó? Bí ẹ bá jí 3 billion, tẹ́lẹ̀ kọ́ lọ́ máa san 1 million, 1 million 3 billion ṣe jọjọra á lọ, á dẹ̀dáwó yẹn tó padà máa ṣe fàájì. Ṣé rọ́ ni ni?
Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn.
Waste.
Fún lọ́ọ̀yà.
Tẹ́ bá ti waste wọn àti family wọn, tẹ́ bá ti fún yẹn bíi 10 àrọ̀ rọ̀.
Yorùbá Gidi TV.
Àwọn nǹkan kan ti sọnù nílẹ̀ Yorùbá, àfi ká wá a rí, àfi ká jọ ṣiṣẹ́ pọ̀ láti ṣàwárí ẹ̀. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tẹ̀ ń wò yìí ló yẹ kí wọ́n mọ àwọn nǹkan kan. Ọ̀pọ̀ àwọn ọmọ tí ń bẹ nílé ló yẹ kí wọ́n mọ àwọn nǹkan ìjìnlẹ̀ nípa ibi wọ́n ti wá. Ẹ gbọ́, ta l'Odùduwà? Ta ni Yorùbá? Kí ni ìtumọ̀ Yorùbá tá a bá ní ká tú u lédè? Bẹ́nìkan bá sọ pé Ọlákúnlé lorúkọ òun, ẹ lè sọ túmọ̀ ẹ̀ àbí? Ọlá, gbogbo wa la mọ̀ tó túmọ̀ sí. Kún ilé tàbí ọlá kún inú ilé. Tí a bá sọ wípé Ìbàdàn, a lè sọ túmọ̀ ẹ̀ àbí? Ó níbi tó ti wá nípìlẹ̀, ẹ̀bá ọ̀dàn. Tá a bá sọ wípé Iléṣà, a lè sọ túmọ̀ ẹ̀ àbí? Ilé òòṣà, ilé ìṣà. Béèyàn ò tiẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ rárá tẹ́lẹ̀, èèyàn lè rò ó lọ́kàn kó gbé e kalẹ̀. Bàbá wa sọ pé Yorùbá, yo kí ló túmọ̀ sí? Ru kí ló túmọ̀ sí? Bá bàbá gèsì sílébù, ṣó nítumọ̀ kankan? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìpìlẹ̀ ìtumọ̀ ọ̀rọ̀ náà Yorùbá, ẹ jẹ́ ká ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀. Odùduwà, níbo ló ti wá?
Ṣé Íjíbítì ni báwọn kan ṣe sọ ọ́? Ṣé Ísírẹ́lì ni báwọn kan ti wí i? Ṣé Mẹ́kà ni? Ṣé ó ti ẹ̀wọ̀n rọ̀ wá sí ilẹ̀ Ifẹ̀ ní ká gbàgbọ́? Èwo nínú ẹ̀? Ìrìn àjò yìí la ti rìn, tó sì jẹ́ pé àwọn òǹwòye àtàwọn tó bá farabalẹ̀ dáadáa tó ń wo ìkànnì Yorùbá Gidi TV, tẹ́ ẹ bá ń wo àwọn àbẹ̀wò tí mò ń ṣe sí àwọn ẹlẹ́sìn, tí ẹ̀ ń wo àwọn àbẹ̀wò tí mò ń ṣe sí àwọn oníṣẹ̀ṣe àtàwọn tó mọ̀ nípa nǹkan ìṣẹ̀ǹbáyé àtàwọn ìlú àtàwọn ládéládé, lẹ́mọ̀ wípé ó láwọn ìwádìí kan tí à ń kójọpọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Lọ́jọ́ kan, a ó gbé àkójọpọ̀ odidi ẹ̀ jáde. Nínú gbogbo àwọn ìwádìí tá à ń ṣe yìí, ó ní n tá a fẹ́ fàyọ. A fẹ́ ká mọ bí a ti ń bọ̀, ká lè mọ ibi tá a dé, ká lè mọ ibi tá à ń lọ. Ẹ farabalẹ̀ láti máa wo àwọn ètò wa níkànnì Yorùbá Gidi TV, níbi àgbẹ̀múragbá tàràgbà tá a múragbá tàràgbà tá a mú gba àgbà nù gba ẹgbá fífún gba àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbàkigbà àgbà ó lè máa mú gba àgbà jẹ́ nù gba ẹgbá ní igba ìgbà ńta gbangba ìta gbangba làátà gbangba, torí tagbára tagbára làgbàrá fagbára gbára rẹ̀ gbà tá lágbára lọ, ìta gbangba sì là á béwé ajílẹ̀ tẹ pé gbágbágbá ni ẹ máa dúró tì wá níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ẹ máa bá mi ká lọ nínú ìwádìí.
Yorùbá Gidi TV.
Àlàyé ọ̀rọ̀ ń bọ̀ lẹ́nu ọ̀jọ̀gbọ́n Sàláwù. Ẹ bá ń káwọn èèyàn wa káàkiri àgbáyé.
Ẹ káàsán tàbí ẹ ká òwúrọ̀, ẹ káalẹ́ ní ibi tí òǹkàlùkù bá wà ní àsìkò yìí. Ní ìbéèrè tí wọ́n béèrè, ó yẹ ká kọ́kọ́ mọ̀ wípé èdè Yorùbá kún. Èdè Yorùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èdè ilẹ̀ Áfíríkà, wọ́n kún ju àwọn èdè táwọn èèyàn ń gbé ga ní àgbáyé lọ. Bá ń sọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì, èdè Faransé, àwọn méjèèjì yẹn kàn jẹ́ èdè tó ṣe pé èdè amúnisìn ni wọ́n. Mélòó gan gbogbo wọn kan tó mú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Áfíríkà ní ẹrú, tó pé wọ́n sì gbé àwọn ìlànà kalẹ̀ tá ń pè policies, political policies, economic policies tá ń gbé kalẹ̀ láti mú wa nígbèkùn. Tó kò sí tó ṣe pàtàkì náà ọ̀pọ̀lọpọ̀ èdè wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè gan ni wọ́n rí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ tó wà nínú èdè wọn, inú èdè míì ló ti wá. Ìwà èdè Gẹ̀ẹ́sì sí inú Latin, inú Welsh, Greek ló ti wá, French, Yeah, ló ti wá.
French.
Ṣáwọ̀ kí ló ṣe ìgbòmọ̀tòmọ̀ chemistry, biology is bio, life, òun ni inú ilẹ̀ Latin ló ti wá. So kán má fi yẹn tàn wá jẹ. Èdè tiwa kún, èdè ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Áfíríkà kún. Alọ́nà tí wọ́n fi gbà ṣẹ̀dá ọ̀rọ̀ dáadáa. Oríṣiríṣi ni èdè máa ń lò láti fi ṣẹ̀dá ọ̀rọ̀. Èdè míì á lo àpètúnpè tí wọ́n ń pè ní reduplication lédè èèbó. Èdè míì á lo ìlànà àfòmọ́ ìbẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní prefixation, àbí àfòmọ́ ẹ̀yìn, àbí àfòmọ́ àárín. Ó dá lórí èdè kọ̀ọ̀kan. Tí ẹ Yorùbá ní, èdè Gẹ̀ẹ́sì ò ní. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ní èdè Yorùbá ṣẹ̀dá nípa àpètúnpè, reduplication, ní ọ̀pọ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Àwọn ń lo ìlànà mọ́fíìmù ẹ̀yìn, àwọn ò ní yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn ìlò àfòmọ́ ìbẹ̀rẹ̀ òun ní Ifẹ̀, Ifẹ̀ dé Adé apànìyàn àti oríṣiríṣi. Ọ̀rọ̀ tiwa sì ní èdè, orúkọ tiwa nítumọ̀. Orúkọ wa nítumọ̀. Adéṣínà, Adélékè, Ṣàngódìran, wọ́n ti mọ̀ ẹ̀sìn táwọn yẹn ń sìn. Wọ́n ti mọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe. Tó bá ti ń gbọ́ àwọn Ọ̀nàdẹ̀kọ̀, ó ti mọ̀ pé ìdílé tiwọn yẹn, àwọn tí ń fíngbá, tí ń ṣe Iṣẹ́ ọnà ni.
Iṣẹ́ ọnà.
A ní ìtumọ̀. Àwọn ìjẹ́wọ̀, àìjẹ́ stone, òkúta kétu. Ṣe àwa nítumọ̀. Gbogbo ọpọlọ wa ló nítumọ̀ nílẹ̀ Áfíríkà. Ó nítumọ̀. Ẹ nípa ta ló Yorùbá tó ló ti wá wẹ́ oríṣiríṣi oníṣẹ́ akádá tàbí láàárín àwọn èèyàn adarí wọn, kò sí bí èèyàn ṣe fẹ́ sọ wípé pé àì dúró ti èrò kan. Oríṣiríṣi èrò ló máa wà lórí nǹkan nínú iṣẹ́ àkàdá láàárín àwọn èèyàn. Ìyẹn pé ojú tá a fi ń wo nǹkan Ó máa ń ṣọ̀tọ̀ọ̀tọ̀, kò sì lè rí bákan náà.
ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Torí bí ẹni tó dáyé, oríṣiríṣi ló dá wa. Níbi tí mò ń gbé, tó bá wo kaṣú báyìí, wàá rò pé kaṣú ló rí bákan náà ni. Kaṣú oríṣi mẹ́fà ló ń bẹ nínú compound mi. Irú wọn jọra, ṣùgbọ́n èso tí wọ́n mú jáde yàtọ̀. Ìmíì dùn, ìmíì tóbi, ìmíì lómi nínú jù, ìkan jẹ́ pupa, ìkan jẹ́ yẹ́lò, ẹbí kàlàńkẹ́ yẹn. Bẹ́ẹ̀ gan náà láyé ṣe rí, a lè rí bákan náà. So àwọn tó ń sọ pé Yorùbá pé Yárúbáwá ló ti wá, pé àwọn yẹn ló fún wa ní orúkọ yẹn.
Bí àwọn Fúlàní.
Ẹ́ no.
Báwọn Fúlàní àbí
Haúsá, Haúsá kì í Fúlàní. Ẹ̀bá Haúsá àti Fúlàní yàtọ̀ síra wọn. Èdè wọn yàtọ̀, ọ̀rọ̀ wọn yàtọ̀. Sóyè mi, ìjẹgàba ẹ́ òun ló mú Fúlàní kó sọ Haúsá dolórí ibú.
Fúlàní jẹ gàba láwùsá lórí.
Bá ṣe ṣe wá ní Ìlọrin. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, wọ́n jẹ́ sọjí. Àwọn bàbá wa ń bà náà gbà yẹn, wọ́n jẹ́ sọjí. Torí Emir of Ifẹ̀ ló bá máa gbọ́ báyìí, Emir of Òṣogbo ló bá máa gbọ́. Tí wọn ò bá dìgbò lù wọ́n, tí wọ́n lé wọn padà. Bí wọ́n ṣe gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, tí wọ́n gba gbogbo ilẹ̀ Haúsá mọ́ wa lọ́wọ́ tán. Out of 19 states in the north, eh? Ṣé wọn kò bí 17 states ló jẹ́ Hausa land tẹ́lẹ̀? Sokoto Gobri, Kano àwọn ló ní, Kaduna àwọn ló ní, àwọn ìyá mi náà wà pẹ̀lú wọn dé, ṣùgbọ́n àwọn ló ní jù. Tó bá bọ́bà tí Sànúsí jẹ oyè, wọ́n ní the 14th Fulani emir. Ó túmọ̀ sí wípé àwọn Fúlàní, àwọn emir kan ti jẹ tẹ́lẹ̀ tó jọba tí ò jẹ́ nínú ẹgbẹ́ ìpera lẹ́míà. Emir kì í ló force ẹ̀ lé wọn lórí àwọn Fúlàní. So òun náà ló ń dá wàhálà lẹ́dí sí. Tọ́ba yín wọ́n ṣe restructuring, ó ká kú mú state rẹ̀, níbo ni ilé Fúlàní? Wọ́n jẹ gàba, wọ́n jẹ ọba lórí àwọn tí kì í ṣe ẹ̀yà wọn. Wàhálà rẹ̀ yẹn, gbogbo Taraba State, Gongola State, ìjà jihad tí wọ́n jà, òun ló kọ́ wọn kó gbogbo wọn lẹ́rú. Ìsìn òun ló dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà yẹn sílẹ̀.
Sọ ẹwẹ́ ní ti ọ̀rọ̀ wa Yorùbá, àṣà ti mọ̀ pé kọ́ wa ni, a sì mọ̀ pé ìtumọ̀ rere ni, kì í ṣe ìtumọ̀ burúkú táwọn míì fún wa pé oníjàmbá ni wá. Irọ́, Yorùbá èso ń jàmbá, ọgbọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọgbọ́n.
Ẹ tí wọn ò mú sí yìí.
Ọgbọ́n.
Tí wọn bá ti mú yẹn sìn, wọ́n máa fún èèyàn lórúkọ kókọ. Báyé ṣe rí nìyẹn. Wọn bá ti rí yẹn mú tó rí múgùn, ayé òfin ló kọ kókọ. Yorùbá èso ń jàmbá, aláṣà gidi. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti àwọn Islam, àwọn ẹ̀yà kan, variant kan, wọ́n ń dá wàhálà lẹ̀, ń dá wàhálà lẹ̀. Ibà ọmọ ìyá àti ọmọ ìyá, ọmọ bàbá kan náà ni
Lajẹ́.
Ismail Ìlàjẹ ibo bó la ṣe bá Júù wọn.
Mo rò pé láàrin ara wa lẹ́ ń sọ.
Àbá Júù máa Láàrin ẹ̀bùn bákàndí wa, ṣùgbọ́n àbá Júù mú, kí ló kàn pẹ̀lú àwọn Júù?
Mo rò pé láàrin ara wa lẹ́ ń sọ.
Kí ló kàn pẹ̀lú àwọn Arab? Wọ́n á máa wà lẹ́rù nìyà.
Mẹ́kà.
Wọ́n á mú wa lẹ́rù nìyà. Ẹrù wọn á mú wa. Ṣùgbọ́n àwọn kan ní wa ti ń kọ̀ yẹn báwo yìí ṣe ẹrú ẹnìkan. Àsìkò pẹ̀lú àwọn tó kọ́ wa níwèé, àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ṣe wá lóore. Tó tá a bá kàwé tí wọ́n fún alẹ́ kan yẹn, ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn, irú yẹn báyìí tọ́ọ̀gì ní ìbàjẹ́ máa dùn ní ìmọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ ni.
Nìbàdàn.
Àwọn ìmọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ bàdàn ní ìmọ̀ ọgbọ́n bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n ṣe á lóore, fún alẹ́ kọ́ ọ̀fẹ́ fífún báwọn bàbá wa fún alẹ́ kọ́ ọ̀fẹ́. Tí wọ́n lọ ìlú èbó, wọ́n wà ní kíláàsì kan náà pẹ̀lú àwọn èbó yẹn náà, àti Welsh, àti Britain, àti Germans. Wọ́n kẹ́rì pé ọpọlọ wa pé tá a wà ní ni pé àwọn èèyàn wa ò kàwé, wọ́n dé, wọ́n dẹ̀ fún àwọn èèyàn wa ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Mọ́rú àwa báyìí tá a di professor báyìí, àfọpẹ́ fún wọn, wọ́n ṣe wá lóore ńlá gan. So bá ti wá ọ̀rọ̀ yẹn ti wá, ìtumọ̀ gidi ni, kì í so ń jàǹbá tí mo fi sọ yẹn.
Kò sí bá ó ṣe sọ pé a fẹ́ sọ ìtàn nípa Yorùbá, tá a bá mú ìtumọ̀ orúkọ yẹn kúrò níbẹ̀ tán, tá ò ní bá dé, tá à ní tọwọ́ bọ ọ̀rọ̀ nípa Odùduwà. Bàbá sì wo Odùduwà, wọ́n ní odù tó dá ìwà ní bàbá ní ká fọ́ ọ sí wẹ́wẹ́. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn ìtàn ló wà. Èwo lẹ̀yin lè sọ pé ah, eléyìí ni?
Ẹ ṣe mọ̀ pé iṣẹ́ rí ìṣẹ̀lẹ̀ kan. Tá a bá kọ́ ìdá mẹ́jọ báyìí tó kalẹ̀, tí wọ́n rí nǹkan kan náà, tí wọ́n wo nǹkan kan, wọ́n ní ó yá, nítorí ṣàlàyé, wọn ò ní sọ nǹkan náà. Ó máa yàtọ̀ síra wọn. Odùduwà ní bàbá Yorùbá. Odùduwà àbí tó ti wá, ó bá àwọn kan nífẹ̀ẹ́ tí wọ́n gbá àwọn yẹn dànù, tí wọ́n wá dá dynasty tí wọ́n sílẹ̀ truth ibẹ̀ nìyẹn.
Ibo gan lódùduwà àti àwọn kan ní Mẹ́kà ni, àwọn kan ní.
Yóò ọ̀rọ̀ Fúlàní náà là ń sọ náà. Yóò ọ̀rọ̀ Fúlàní. Ọ̀rọ̀ àwọn òyìnbó yẹn. 1888 Berlin Conference. Wọ́n pín wa bẹ́ẹ̀ pọ́n pín búrẹ́dì ni. Wọ́n pín gbogbo Áfíríkà bẹ́ẹ̀ pọ́n pín búrẹ́dì ni. Bẹ́ẹ̀ wọ́n pín slice bread láwọn ọmọ àlè yẹn. Mélòó gbogbo Spain? Mélòó gbogbo Spain? Mélòó gbogbo Portugal? Tí wọ́n wá ń kó wa lẹ́rú. Tí wọ́n kó gbogbo Nàìjíríà lẹ́rú. Wọ́n kó Congo lẹ́rú. Á jù wọ́n lọ. Ṣé o mọ̀ pé South Africa, Rhodesia wọ́n ń pè?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípìnlẹ̀.
Cecilia Rhodes. Èèyàn kan ń jẹ́ bẹ́ẹ̀. Road yẹn wá di Rhodesia. Òun ló ra gbogbo O South Africa, mọ́mọ́ kí South Africa nìkan o, Mozambique nǹkan kan, òkú ẹ̀ ń bẹ ní ọ̀làgbọ́n wà South Africa nísìn bí wọ́n sin sínú òkú àpáta. Ó ra gbogbo ẹ̀ ní ọ̀pọ̀ mi ra àwọn gbogbo ẹ̀ pẹ̀lú gin, ògógóró àti gíláàsì olórí ibú tí wọ́n fún àwọn bàbá bàbá wa gbà wọ́n fún ọ̀sán bàbá yìí náà gbà ẹ̀ ní àná ìjà náà. Oládé North Rhodesia, South Rhodesia, ẹnìkan Cecil Rhodes. Níbi tó ti wà kan tó bí wa bàbá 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 tiẹ̀ wà ló ń rà. Ṣùgbọ́n tí wọ́n bá kó bọ́dé ká sì lọ́gbọ́n ọgbọ́n ẹ̀rọ, wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ lẹ́rú, wọ́n ṣe mú wa lẹ́rú yẹn. Ìsìn lọ́wọ́ ká máa jà, ká yọra wa, ká yọra wa lórí ọ̀rọ̀ òṣèlú, ká yọra wa ọ̀rọ̀ ọrọ̀ ajé, ká yọra wa. Elédùà bùkún wa láfíríkà, káwọn adarí wa àtàwọn aráàlú ká mọ̀ tá à ń ṣe, ká nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa.
Kíkó wa lẹ́rú tẹ̀sán kọ́kọ́ kó wa lẹ́rú yẹn, nípa ti ọ̀rọ̀ òṣèlú, kí làwọn nǹkan tẹ́ lè mẹ́nu bà tẹ́ rò pé tá a bá ní ká wò sí ìlànà ìṣèjọba tiwa?
Ẹ tún béèrè mi.
Lórí ọ̀rọ̀ tí òṣèlú tàbí ìṣèlú, kí làwọn nǹkan tẹ́ lè mẹ́nu bà tẹ́ lè rò pé fífà ìgbà tá a gbà wọn aláwọ̀ funfun yìí, ó ti kó wa sí yọ́ọ́yọ́ nínú ìṣèlú àti ìṣèlú tiwa ṣáà tí ń ṣòṣèlú kí wọ́n tó dé? Ẹ ṣá ẹ ẹ ẹ mo fẹ́ kẹ́ ẹ fọ̀ yẹn funfun nítorí àwọn tó ń wò wá.
Ìtàn wà. Nígbà wọn dé bí báyìí, ká kọ́kọ́ délẹ̀ Yorùbá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú míì láàrin àwọn Benin, Kanuri, tí even Ìgbò tó wà lẹ́gbẹ̀ẹ́ wa mẹ́ wọ́n rí pé àlàyé ẹ̀jọ́ ètò òlú, ètò ọ̀nà tó bá wọlé, bó bá wo àwọn ìlú ìṣẹ̀dá Ìṣẹ̀ǹbáyé, wà ní gbogbo bẹ̀, ààfin ọba rèé, ọjà rèé.
Ìṣẹ̀ǹbáyé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Road network dẹ̀ wọ bẹ̀. Tó bá dé Ifẹ̀, dé Iléṣà, dé Benin, even most of the German missionary àti bí tí wọ́n dé wọn
Eléyìí.
Ètò àwọn èèyàn yìí gbéga o, òun ló bí indirect rule and direct rule. Wọ́n lo indirect rule fún wa, wọ́n rí pé a lè yọ ọba yìí báyìí o, ọba wà, baálẹ̀ wà o, ẹ ní structure, wọ́n lè má sọ jáde bọ́ àwọn kan sọ jáde nù wọn. A ní councils of ministers, ẹnugèrò wọ́n ń pè ní fẹ̀gbà.
Lẹ́gbẹ̀ẹ́.
Ẹnugèrò.
Ẹnu gèrò.
Wọ́n ń pè ministers, minister of planning, Bàbá Fáṣọgbọ́n, wọ́n ṣe ìwé kan lórí ẹ̀, Martins Fáṣọgbọ́n, òun ni mo translate nínú long essay mi 1989.
Ìgbìmọ̀ àwọn
Olóyè Martins Fáṣọgbọ́n, ó wo political development, ìtòpè yẹn, political development in ancient Ife, classic one. A nìyẹn, ṣùgbọ́n àtàndé wọ́n ló ń direct. Mo wá wo nínú àwọn ọba yìí, èwo la lè mú sókè láàrin àwọn kan wá sílẹ̀? Òun ló bí ọ̀pọ̀lọpọ̀ wàhálà láàrin Aláàfin àtọ̀ọ̀nì. Wọ́n wá rí wípé ní tó wà lọ́dọ̀ àwọn Yorùbá yìí, Benin, a ní láti máa ṣe àmúlò ìlànà ẹ̀rọ. A máa darí wọn, ṣùgbọ́n a máa lo àwọn tá a rò pa darí wọn, wọ́n pè ní indirect rule system. Ó wọ̀ fún wa, but àwọn ibì kan wà tí wọ́n lo direct, torí pé àwọn Fúlàní ti gba gbogbo north tẹ́lẹ̀ dáadáa, tó rọrùn fún wọn. Wọ́n ti láwọn emir, àwọn emirs kan dẹ̀ ti fi àwọn àbúrò wọn, ọmọ ìyá wọn, wọ́n ti fi jẹ wọ́n jẹ orí àwọn satellite emirates. Ṣọ́ngẹ̀t tí wọ́n lo direct mẹ́ẹ̀, torí pé àwọn ajẹgàba local ó ti wà tẹ́lẹ̀ káwọn international ajẹgàba tó wá dé. Àwọn ni Portuguese, British, the French people àti Germans. Àwọn dìpẹ́ lórí ibi kankan nílẹ̀ Áfíríkà. So alẹ́ ètò tiwa sọ́mọ̀ sọ́lẹ̀ kan, a ní bá ṣe ń wòyàn sàn káwọn òyìnbó tó dé. Àwọn bàbá wa wọ́n ń gbẹ̀bí, wọ́n ní wọn ò mọ chemistry, bó wọ́n ṣe ń sọṣẹ sáà lọ́kọ́ wọn lọ́sẹ̀ dúdú.
Àtàdé àgbọn.
Àtàdé àgbọn, àdé àyàn, sáà lọ́kọ́ wọn. Akókò wọn, wọ́n dẹ̀ máa gbára ọ̀hún
tó ń ṣiṣẹ́
láti ṣiṣẹ́.
Wọ́n ń wo wèrè.
Ah, wọ́n wo wèrè. So psychiatric section ó ti wà Kí èbó tó dé.
kí èbó tó dé.
Káwálẹ̀ ni ẹ pharmacist, pharmaceutical knowledge ti wà. Àwọn bàbá ń ṣó, wọ́n ń lo àwọn oríṣiríṣi ewé tó wà láyìíká wọn. Wọ́n lò ó. Ṣé bóun Chinese, Asians ń lòdì sí i? Ó pè wọ́n, òun wọ́n fi bú à bá àwọn Nigerian pharmacists àti Nigerian doctors jà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni o. Ẹ máa ní ẹ bàbá àwọn oògùn tí àwọn wá àwa kò ní òṣùwọ̀n.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ kókò lódì wọn.
Kò lódiwọ̀n.
Wọ́n kàn mú ni.
Wọ́n mú ni. Wọ́n gọ̀. Tí wọ́n bá gọ̀, tí wọ́n bá fẹ́ fáwọn èèyàn lóògùn aràn, wọ́n á ní ẹ lọ sí bí ààbọ̀ fẹ́lẹ̀ sí kékeré yẹn lòfin tí wọ́n lódiwọ̀n nù. Bó o lẹ́sẹ̀ wá ràn. Ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ táwọn British náà ní, wọ́n jí láti ibòmíì ni.
Láti fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn.
Mo ń bọ̀.
Ọ̀tọ̀ náà ń lo àdó, ọ̀tọ̀ ní gbá.
Ah, kọ́ta.
Ètò olè fàdó lá lílá ọ̀tọ̀, mímú ọ̀tọ̀.
So òdiwọ̀n wà, òdiwọ̀n ẹ̀ lè wá mọ́ wà ní tí wọ́n pè ní so called standard. Kí wọ́n pè ní standard, ìbá kan ló gbé kalẹ̀ tán láwọn sí standard, standard ìbò ìtẹ́yìn wà ṣe tí a nímọ̀ báyìí. Ah, ẹ jẹ́ á jókòó ká ṣiṣẹ́ pẹ̀lú àwọn yẹn.
Àwọn bàbá yìí.
Ìbọ̀pọ̀lọpọ̀ wa àgbo kan ìtọ́ wa ni.
Àgbo ni.
Àgbo wọn fi tọ́ wa nà, àgbo mu ìtọ́ wa. Tí a bá dẹ̀ wò all over the world now, láì gbà yẹn, life expectancy tàwọn Asians gùn ju ti àwọn Europeans lọ. Ewé làwọn dẹ̀ ń jẹ, oògùn tí wọ́n ń lò. Kí wàá wàhálà á wà jókòó tẹ́ ká ṣe nìyẹn. But humility yẹn gbọ́dọ̀ wá lọ́dọ̀ àwọn tó kàwé. Tó jẹ́ bá ti ń wo ọ̀pọ̀lọpọ̀ tẹ́lómi gba PhD ní pharmacy, orthopedic, ìgangan. Ọ̀dọ́ àwọn bàbá yẹn ni wọ́n ti kọ́ ọ̀nà. Wọ́n á máa fẹnu fọ́ wọn, wọ́n á máa fẹnu bà wọ́n jẹ́. Kò dáa. Báwo bó kè Wọ́n ń ṣe báyìí, àwọn eléyìí ṣe báyìí. Kí ni òkun tó nù títí wa yìí? Ẹja ló tó káàrò kó kún níbí. Níta ẹ̀rù kún lónìí. Àbí wọ́n sọ pé oògùn kan dáa ní ìsìn. Tó bá dẹ̀ di ọdún kejì, wọ́n á yàn ọ̀dà wọn pọ́ yà àwọn èèyàn láàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Léèdùn èbó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ lómi lójú. Ọ̀rọ̀ ẹlòmíì ní ẹ̀pọ̀n. Ẹ gá kò sí ẹ̀ka tó ń jẹ́ standard. Máa wọ ọlọ́mú mímu yìí. Ọdún 2, 3 làwọn bá fún ọmọ ọlọ́mú.
Bẹ́ẹ̀ni.
Èmi wọn mọ mọ bá mo sì rántí gbà wọn kékeré. Mo ní wọn mọ mú mu yàn. Wọn mọ mú mímọ yàn. Mo ti sọ jáde, mo ti dàgbà. Now wọ́n yóò dá o. Fìdí bọ́tù yẹn wá fún wọn. SMA, Cerelac. Ní ìsìn wọ́n ní ká máa lo ìtàn àwọn bàbá wa ti tẹ́lẹ̀, wọ́n ní ká padà sí.
Ìyẹn ọyàn mímu.
Wà lọ́yàn mímu. So I can never condemn anything. The same thing lọ́rọ̀ dábẹ́dábẹ́. Gbogbo tí Europeans ń sọ sí yẹn, campaign wọn kì í, èmi ò believe gbogbo ẹ̀ lọ títí.
Dídábẹ́ ọkùnrin.
Àwọn obìnrin.
Àti tóbìnrin.
Nígbà bá máa dán bí márùn-ún nísìn, wọ́n padà bẹ̀ pé abẹ́dà ẹ̀dá o. Tí ò bá yé yín, ṣùgbọ́n tí ò bá ti yé èbó, ẹ́ tí ò yé wọn, tá a bá bí tí ò yé wọn, wọ́n á wá folókọ burúkú.
Tán bá bá lọ́dọ̀ wa.
Máa wọ wọ́n nìsín. Ọ̀rọ̀ ọkọ akọsákọ kọ́ mọ fẹ́ ra wọn. Wọ́n sọ pé tó tọ̀nà lọ́dọ̀ wọn nìyẹn. Ọ̀dọ̀ yín nìyẹn. Àwọn èsì ẹranko. Ẹ wá ní tẹ bá fẹ́ yáwó, tó o bá ti gbàgbọ́, àyè fún ọ ní AIDS, àyè fún ọ ní kíní. Rubbish. Nonsense. Ó wọ́n ò léyìn bàbá yìí. Òun ló ń fa físà lọ́ọ̀dù. Arúgbó ló pọ̀ lọ́dọ̀ wọn.
Arúgbó ló pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ìtàn òmù rẹ̀ obìnrin yẹn, ìtàn máa tún dá padà. Asians àti Africans òun ló máa bá gbogbo Amẹ́ríkà yẹn àti Europe yẹn padà.
Lọ́nà wo?
Nígbà wọn bá bí wọn, wọ́n fájá, wọ́n fẹ́ fóònù, wọ́n fẹ́ ra àwọn obìnrin sóbìnrin. Wọn ò léèyàn mọ́, wọ́n fi ń wéyàn tí àwọn bá ń ṣiṣẹ́. Àwọn ẹ̀sìn bímọ lọ.
Bẹ́ẹ̀ni.
Kíyèsára o, inú wọn ò ní dùn sí tí mo sọ. Tan Prime Minister ní UK, Asian ni. Scotland gan nísìn, Asia ni. Ó ní èwo lè kejì wọn tó máa ń pè. Mayor, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àwọn ọmọ Yorùbá gan-an láwọn ipò ńláńlá ńláńlá ńlá.
Even yóò bá máa di president wọn.
Yorùbá máa sì di president Amẹ́ríkà bọ́ bá yá.
Lamẹ́ríkà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́ ni.
Àti ní UK.
India, Pakistan, Asians, àwọn ní prime minister bá. Ìbára náà pa àwọn kan bẹ̀ ni. Amẹ́ríkà náà sọ lónìí báyìí. Amẹ́ríkà póríṣi méjì. Àwọn tó jẹ́ Americans tí wọ́n nílẹ̀, indigenous Americans, àti àwọn invaders Americans. Invader yẹn àbẹ̀ fún ọ lóko mi. Murderers Americans. Adúpẹ́ pàwọ́ kàwé.
Àwọn Germans, àwọn ló pa àwọn èèyàn. Wọ́n bá àwọn èèyàn ní tí wọ́n pè ní New World then, ní US nísìn. Àwọn kan ló wà mẹ́rin. Over 1,000 indigenous languages ló wà mẹ́rin báyìí. Kan tó pa wọ́n tán, wọ́n run wọ́n ni. Even California, all these things, native people ló wà mẹ́rin. Bá a ṣe rí àwọn native Americans tó wà ní Brazil, Mexico, Venezuela, Argentina ló wipe wọn ọ̀pọ̀lọpọ̀ away, indigenous people away. Wà á pé team Argentina èrí black mẹ́, unlike the one you see in Brazil. Ṣọ̀pẹ̀ Brazil gan lo Yorùbá báyìí, one of the official languages.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bàbá tán kó lọ lẹ́rú gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn míì nílẹ̀ Áfíríkà, wọ́n gbà wọ́n láàyè. So báwọn náà ṣe pa àwọn èèyàn, tán run àwọn èèyàn tí wọ́n gba ilé onílẹ̀ ẹ́, òun làwọn dúdú àti Asians, Chinese, Indian, Pakistans, àwọn náà máa gbabẹ̀ tí wọ́n máa rule bẹ̀ later. Wọn ò lọ́mọ. Àwa dẹ̀ ń bímọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ train bí báyìí, òun ló ń lọ sàn as doctor, nurses, working their customs. Ìyẹn tí ìlú ò fi dáa, gbogbo ayé ò fi dáa. Ká mọ̀ pé èèyàn gbogbo wa. Káwọn kan jókòó síbì kan, kán wọn láwọn kan ọ̀bọ ni wọ́n. That's the attitude of the whites. No, we are not fools. We are not monkeys. We are not. Ẹ ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò lọ yunifásitì. Àádẹ́ lọ yunifásitì ibi tó pé ẹ̀mí ní masters mẹ́ta mẹ́rin nílẹ̀ Áfíríkà, a máa jẹ gàba. A dúpẹ́ lọ́wọ́ àwọn Awólọ́wọ̀, wọ́n ṣe rere tí wọ́n bá wọn jà, tí wọ́n bá wọn jà tá a lè fi gba òmìnira. Ṣùgbọ́n òmìnira ò ní tí ì tó náà, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn adarí tí ó burú, àwọn adarí tó dáa nígbà táwọn èèyàn tá a gba independence láfíríkà, àwọn ló pa wọ́n tán lọ́kàtàn.
Àwọn òyìnbó yẹn ló pa.
Àwọn ló wèsì wọn. Mo lè mọ dárúkọ bí mẹ́ta mẹ́rin báyìí, wọ́n wèsì wọn ní.
Ẹ dárúkọ.
Ọ̀ wọ́n mọ̀ tán. Those Europeans, you know how they wasted people's life. Our best good leaders, Nkrumah, àwọn oní Congo yìí, wọ́n píṣì sí ẹ̀yìn, wọ́n da kẹ́míkà lé. Mo gbàgbé kọ́ rẹ̀ báyìí. Very brilliant. They love their people. So wọ́n á fi àwọn èèyàn tí wọ́n sí àwọn èèyàn burúkú ara wa. Irọ́ Tinubu tó wọlé wà inú wọn ò lọ sí wọn, àkórí ẹ̀ pé ó dẹ̀ máa sí rí wọn. Wọ́n kí wọn, wọn ò kí kí ló gan tiwa á ní tó hàn fẹ́nu. Nígbà Trump ṣe bí wèé lọ́dọ̀ wọn lọ, ṣáà dá sí, máa dá sí náà. Nítorí Trump ló ṣe. Trump gan ló wà sincere jù in most of all these leaders, including Obama. Òun ló jẹ́ honest person tó ní kọ́ America is for Americans. Àwọn tí bẹ́ẹ̀ nù wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn. In international diplomacy, no permanent friend but permanent interest. Ó yẹ káwọn leader wa mọ̀ ẹ́ láfíríkà. Ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín, ẹ ṣe tó dáa. Ohun tó wọlé báyìí, ó gbọ́dọ̀ ṣe tó dáa. Ọ̀rọ̀ àdúrà kọ́, ó ní vision náà.
Ó ti ṣe rí. Àfẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa òṣèlú. Bàbá ọdún bá ti ń sọ̀rọ̀ nípa òṣèlú, òṣèlú gbogbo wa, òṣèlú gan wà lọ́rùn ní Báíbù. Kí ló mú Jésù? Kí ló bọ́lá àti èṣù jà? Power ni.
Kí ló mọ́ Ọlọ́run àti èṣù jà?
Power ni, agbára ni. Ibi abẹ́bára wa náà ti wà, politics wà rẹ̀. Ó lọ fẹ́ ṣe. Òṣèlú wà nínú àṣà, ó wà lára àṣà wa. Tó bá wọn tí fada ṣé fada kọ́ ẹ̀ngbà ẹ̀, Fada lè sàn mí, ó ṣe classic work lórí àṣà, ó yà wọ́n bí circle báyìí. Economy and politics òun ló link mọ́ everything. Policy a máa change history.
Ṣó wà lára tó ń ṣàkóbá fún ìtàn Yorùbá báyìí?
Tá a bá ti mú èèyàn tán jẹ gàba lórí èèyàn, wọ́n yí tọ́ ìtàn bẹ́ẹ̀. Let me tell you, tá a bá ja ìjà ogun, most of this international war, ibi tí ẹ̀kọ́ ló máa ń waste, tí wọ́n sọ fáwọn soldiers wọn, "Go and waste your library." Anything tó súnmọ́ bíi pé wọ́n ń kúwèé pamọ́, àṣà wọn, waste it, waste them. Ìtẹ̀ bá dẹ̀ kó ẹ kó wá, kẹ kó wá sàn. Ère àwọn bàbá wa, ère wa sí òsì ní Britain báyìí, ó wà ní Ìwà House ní Germany.
Ìwà House, ilé ìwà.
Ìwà House.
Ní Germany.
Yeah, British Museum, àwọn orò wa wà ń bẹ̀ tá a tún máa fowó wò. Wọ́n ń ṣe èrè, wọ́n kó lọ́ngbà ẹ̀ ìtàn kó àwọn àpótí tán kó ní Ghana náà, wọ́n ṣe dábọ̀ mí padà.
Tó lè jójúlówó gan ni wọ́n ń dá padà ṣá.
Ọkùnrin wọn burú, wọ́n rò pa àwọn ẹ̀gbọ́n wọ́n ti yọ tán fẹ́ yọ.
Wọ́n ti yọ tán fẹ́ yọ.
Yọ ń bẹ̀.
Ó kò kùtù.
Wọn ò nífẹ̀ẹ́ wa. It's better for our leaders to work with Russians and Chinese to working with the Western world, working with Britain, Germany, US. Wọn ò fẹ́ràn wa. Fact ibẹ̀ nìyẹn o. Chinese máa ní mo wá, mo òwò mo bá wá o. 70-30 ni. 70-30. 70 a máa gbà, 30 a máa fún yín. A máa wá gold yín o, a máa jí timber yín o, ẹran yín tó bá wúlò gan táwa máa lò á lò fún ẹ, á lò gbọ́ ẹ, á gbé lọ o. Irin á yọ oyún ẹ, á tún yọ nǹkan mìta à ń lò lára ẹ o. Ṣùgbọ́n 30 á fún yín. 30 yẹn lè wá mọ̀ dọ́dọ̀ àwọn aráàlú, kọ́ dọ́dọ̀ àwọn ọba.
Àwọn orí adé.
Àwọn ọba wa, orí adé.
Lọ́balọ́ba.
Oh, wọ́n ṣe mẹ́wàá.
Kì í tún ṣe ọ̀dọ̀ presidency.
Presidency. Lọ wọ Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ rí.
Federal government. Ṣé ń lọ?
Àní máa dákọ̀ wọn.
Ṣé ń lọ lórí ẹ̀ àti lọ sáwọn ibi tó ti wú gold ní.
Ọkọ̀ jábẹ́ ó lè lọ́pọ̀lọpọ̀ àwọn ọba yẹn. Wọn ò nífẹ̀ẹ́ aráàlú.
Àwọn ara wa tún nìyẹn o.
Bó lè táwọn máa wá, ó wà lọ́wọ́ ló lè nù. Ṣùgbọ́n Chinese máa wá, wọ́n á fún yín lówó. Ṣùgbọ́n àwọn Americans, Germans, British, wọ́n ní angel àwa, àwa ṣe yín lóore ni, àwa ṣe yín láàánú ni, àánú ogun.
Saint.
Wọ́n á tún sọwọ́ lẹ́bẹ́lẹ́ báyìí. Báìbù tán gbé wá, ọwọ́ kan báìbù, ọwọ́ kan Ìbọn.
Ọwọ́ kan ìbọn.
Ti gbọ́n jù yẹn lọ. Àwọn adarí wa tó kàn ń gbẹ aráàlú gbọ́n. Sọ̀rọ̀ bí mò ń sọ ní ìsìn tí mò ń sọ bí professor ní sọ̀jọ̀gbọ́n. Àwọn aráàlú mọ ọ̀pọ̀lọpọ̀ kínní. Ẹ jẹ́ lọ school. Fine, ọ̀tọ̀ ọ̀bẹ nìyẹn o. Ṣé tí wọ́n wúlé rẹ̀ gbà tí wọ́n wú góòdì? Kò ní mẹ̀pọ̀ ọba yìí, ọba tí bẹ́ẹ̀ lọ àwọn ẹ̀. Ọba àyà ọba abúlé lè. Èmi iṣẹ́ àwọn akadá ní ká máa tẹ̀lé tí ìbò sọ mí rọ. Tí wọ́n bá sọ tó bá dá sọ, tí wọ́n bá sọ tí ò dáa, o ò lè máa force ẹ̀sìn tiẹ̀ lé a lórí. O ò lè máa force ìwà yín. Bí ẹranko kẹ́ ṣe kẹ́ máa náà bára yín sún ọkùnrin sọkùnrin kẹ́ á máa yín wà ẹ̀yìn gbogbo yín lẹ́gbẹ̀rún máa sí. Kí ló kàn tiẹ̀ pẹ̀lú tiwa? Fídíò kan lọ yìí sí ọmọ Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ gay kankan. Àwọn ló béèrè lọ́wọ́ ọmọ primary school ní lọ́wọ́ náà pé ṣó dáa, ó ní ò dáa, pé ìsìnfù. Wọ́n wá ní wọ́n máa punish ẹ̀ fọjọ́ 2 kò wá ní school. Ní school tí ó pè ní faith school, tí ó jẹ́ ti pé church ló dálẹ̀. Ìyá ẹ̀ wá yarí pé nonsense ò lè bá mi sọ yìí, ẹ̀yin lè béèrè lọ́wọ́ wọn. Wọ́n wá fún á padà sí ìṣẹ̀dá ọ̀rọ̀. Wọ́n wá fún tí ò dáa, wá fún un lórúkọ tó dáa, Rihoming. Ṣó ti gbọ́ rí?
Bẹ́ẹ̀.
Rihoming, rí.
Okay, Rehoming.
Re and homing. Ẹgbẹ́ wọ́n ń change ọmọ sílé kan sílé kan. Human trafficking ló ń jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ṣe l'Amẹ́ríkà ní sábà send ẹ̀sẹ̀. Wọ́n wá ṣe bí parade. Àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, wọ́n ní ìyá, wọ́n ní bàbá.
Wọ́n gbà wọ́n ni.
Wọ́n á fẹ́ gbà wọ́n. Àwọn family tó wá fẹ́ gbà wọ́n, wọ́n wò wọ́n bí parade báyìí. Wọ́n pè Rehoming.
Wọ́n gbà wọ́n lọ́wọ́ ìyá.
Human trafficking ló ń jẹ́ bẹ́ẹ̀. Wá wá orúkọ tó fine.
Wọ́n á lo ẹ bóyá tó bá na ọmọ. Wọ́n á ló ti nà jù. Wíwà ó wùwà ìkà sọ́mọ.
Ẹ wàhálà tí àwa ń na mọ́ ń bí. Àwa ń na mọ̀. Àwa ń na mọ̀. Ó sì ń na ọmọ tó bá ṣe tí ọ̀dà. Ọ̀dọ́ tiẹ̀ máa wọ̀rọ̀ obìnrin ní ìsìn. Ọ̀bá àwọn ẹ̀wà tó lọ ọ̀hún, wọ́n máa pa àwọn obìnrin ni.
Wọ́n ń pa obìnrin.
Ó béèrè tó fà á.
Ẹ kí ló fà á?
Òfin wọn lọ́hùn yẹn, obìnrin ló gbè.
Ẹ obìnrin ló wà fún.
Òun ló gbè. Tó bá ti ṣe wàhálà gan fún 40 years, tó bá fi fún ọmọ kan lẹ́sẹ̀ẹ́, tètè rẹ̀ yọ báyìí, tí pọ́n yọ, wọ́n wọ ẹ̀wọ̀n fún yẹn lọ ni. Wọ́n á ní kí ni ọmọ ọjọ́ orí ẹ̀ ní 50, ẹ̀fún 50. Gbogbo ilé rẹ̀ tó ṣiṣẹ́ fún, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Òun làwọn èèyàn wa obìnrin tí wọ́n bá dán, ọkùnrin tó mú wọn dán, tó ń ṣe wọn lóore, wá dẹ́ wá ṣe, òun náà dẹ̀ mú bọ̀ yóò blow up ẹ̀ so ilé tí mo kọ́, wọ́n wà ní má dé bẹ́ẹ̀ mọ́. Owó orí bọ̀ tí wọ́n pè ní Hakimi yẹn, ṣó gbọ́?
Bẹ́ẹ̀.
Ọmọ gidi lọ́wọ́ ẹ̀, ọmọ lọ́wọ́ ẹ̀, àṣà gidi tá ń lò ní ṣé Tunisia yàbọ̀ Algeria, òun ni ó pè rẹ̀ díẹ̀. If not, wọn ò bá sọ darọ ni. Ẹ̀mọ yẹn tẹ́ ti ṣe darọ.
Stroke.
Bọ́ẹ̀ kan pè ní Igbo. Wọ́n pọ̀ tí wọ́n jẹ́ pọ̀ tí ẹ̀yìn agbábọ́ọ̀ tí wọ́n ti sọdọ̀ lórí ibú, bàtà obìnrin ti sọdọ̀ lórí ibú lọ báyìí. Àwọn gold diggers wọ́n pọ̀ lọ́wọ́ ẹ̀. Olówó àti ń wọ bíbáyìí náà ló ń jẹ́ kí divorce máa pọ̀. Ṣùgbọ́n tí wọ́n wá yàtọ̀ bíbáyìí. O lè lọ bẹ́ẹ̀ kọ̀kọ́. Ọlọ́wà máa gba half property rẹ̀. Wọ́n bá tiẹ̀ jẹ́ bí wọ́n rán nǹkan sí yàn ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, assassin ni.
Yọ jà yọ jàjà ni.
Bẹ́ẹ̀ni, family ni ó ọkọ ìyàwó gan kọ́, family ni ó ṣiṣẹ́ lórí yẹn.
Àwọn àgbọ̀nràn àdùnkàn yóò jà òun wọn fẹ́ máa kásá ẹ̀ wáyé. Mo ló ń da lérú jù gbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń dàrú nísìn.
Not to be say you are equal partners. No. No.
Bó wàá ní èdè Yorùbá ti ń parun yìí? Ṣé ń parun lóòótọ́ ni?
Èdè Yorùbá ò lè parun.
Àwọn kan ní ń parun.
Wọ́n ń tan ara wọn ni.
Pé wọ́n jẹ́ káwọn ọmọ kéékèèké ó sọ mọ́.
Farabalẹ̀. Èmi àti Dr. Professor Fábùnmi, HOD báyìí, a kọ pépà kan ní 2004. Is Yorùbá an endangered language? Oríṣiríṣi ni pé àwọn èdè tó pé wọ́n ń kú lọ. Yes, theoretically. Èdè tí àwọn ọmọ kéékèèké tí wọn ò bá ti máa sọ mọ́, èdè yẹn máa lọ. Wá jẹ́ n ṣàlàyé. Èdè Yorùbá ò lè parun. Population àwọn tí ń ṣèèbó kò tó àwọn tó wà ń gbòòrò, tó wà láwọn agboolé wa. Àwọn tó ń pè alákọ̀wé wọn gọ̀, wọ́n mọ̀ kọ̀ mọ́ wọn. Èèbó yóò àwọn kọ́ ọmọ wọn Yorùbá. Bó ṣe rí nu. Americans ń sẹ́yìn wá, ń send wá síbí UI here for many years. Even wọ́n ti ṣe this ní UI tá ń kọ́ Yorùbá. More especially àwọn tí èrò wọn pọ̀ ní Áfíríkà ní ọ̀dọ̀ wọn bí Yorùbá, Ìgbò, wọ́n ń náwó lórí àwọn èdè yẹn káwọn èèyàn á máa kọ́ ọ láti máa máa ṣeré wa, láti máa mọ̀ bó ṣe máa ṣe. Àwọn èdè wa ò lè kú. Àwọn tó ń wò wọ́n wà, àwọn tó wà ń gbòòrò ni. Nínú àwọn tó wà ń gbòòrò yẹn, mélòó ló kàwé? Àwọn èèyàn máa sọ Yorùbá lọ. Èdè ò lè kú, ṣùgbọ́n a ní láti ṣọ́ra náà. A ní láti ṣọ́ra. A ní láti ṣọ́ra. Èdè wa yàtọ̀ sí èdè àwọn èyìnbó yìí. Ó yàtọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́, with all humility. Masters mẹ́ta la wà ní. Masters ní Yorùbá, masters ní English, masters ní linguistics. Èdè wa ó nípọn ju èdè àwọn èyí lọ. Ó mọ̀ pé àwọn èèyàn wa kan wá dọ̀hún. Wọ́n dé Portugal, wọ́n dé Spain. Ìmí ò kà ju secondary school lọ níbà. Ó máa bá sọ Spanish bí nǹkan mi ni. Ó máa fojú German ni. Wọ́n á máa wò wọ́n pé àwọn dúdú yìí ṣe ń sọ èdè gan jù wọn lọ. Wọn ò mọ nǹkan kan. Torí ẹ bá mọ èdè ilẹ̀ Áfíríkà, bóyá Yorùbá ni o, Haúsá ni o, Fúfúdè ni o, àtàwọn míì tẹ́ ẹ̀ gbọ́ rí, ó yàtọ̀ gédégédé sí ìhun wọn yàtọ̀ gédégédé. Yes, èdè ní àwọn nǹkan náà o, tí wọ́n pè ní universal features, universal grammar, ṣùgbọ́n àbí kan wà tán yàtọ̀, tí wọ́n pè ní parametric variation. Tó bá ní I ní ìsìn, I èmi, I will go. Mélòó ló lè túmọ̀ I sí mẹ́?
Tó bá yẹ kó a fẹ́ tú sí Yorùbá. I. Mo.
Mo máa lọ.
Máa will.
Mo.
I will máa.
Èmi, èmi.
Ok. Mo, èmi.
N kò lọ. N.
Bẹ́ẹ̀.
N.
Bẹ́ẹ̀.
N kò ń.
Ń lọ. N ó lọ.
No, no.
Mo máa lọ.
Ní nẹ́gẹ́ ní yìí sódì.
N kò lọ, ẹ̀ ń lọ ẹ̀. Ibi táwọn ti ní I fẹ́ yọ kan.
Ní Yorùbá, ó ń lọ bí mẹ́ta báyìí.
Ń lọ mẹ́ta sí mẹ́rin.
Mo.
Mi lọ, àwọn kan tó fi Ẹ̀ka èdè kan mi lọ.
Mi.
Nígbà tí ẹ bá ti kọ́ yẹn.
Mi máa lọ, mo máa lọ, n ó lọ. Ẹ pẹ̀lẹ́.
Tó ti kọ́ yẹn, tí brain rẹ ti kọ́ yẹn, ó ti complex. Ń kọ́ mẹ́rin, oní mẹ́rin ti mọ̀, wọ́n wá fẹ́ kọ́ ẹlẹ́yọ kan, simply wàá kọ́. Ṣàbáwá dẹ̀rẹ̀ nínú òun, àwọn tó bá jẹ́ ẹ̀yìn ọ̀rọ̀, ẹ̀yìn làwa máa ń kó sí.
Ẹ̀yìn ọ̀rọ̀.
Post modifiers. Tó bá ń gbọ́ the youngest richest Nigerian politician will be here today. Àwa máa ní ṣe politician ni wọ́n fi kàn tiwọn.
Olóṣèlú.
Olóṣèlú.
Tí ó kéré jù lọ.
Tó kéré jù, tó lówó jù, tó tún níyì, tí ó níyì, tí yẹn qualifier ni àwa ń kó sẹ́yìn.
Lónìí.
Tèbó iwájú wọn kò sí jù. Ọpọlọ wa yàtọ̀ síra wọn. Wọn ẹni tí ò kọ́ ọmọ ẹ̀ lédè. Ìyẹn kọ́mọdé yóò gbọ́ ni. Ọ̀tọ̀ ní kíkọ́, ọ̀tọ̀ ní mímọ̀ tó bá ti ń dàgbà. Mọ̀ wọ àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Haúsá yẹn, wọn ò lọ school. Wọn tó bá ń gbé Ìbàdàn, ọ̀ tí ń gbé Èkó, tó bá jẹ́ Haúsá ni, ó máa gbé Haúsá. Ṣùgbọ́n àwọn tó tún kóra wọn pọ̀ ní Sábó, gbogbo ìsà Haúsá.
Bẹ́ẹ̀.
Jíkùn wà mẹ́, Bírọ̀n wà mẹ́, tán kóra pọ̀. Táwọn Bírọ̀n tán sọ tiwọn, Jíkùn sọ tiwọn. Ọmọ ẹ tó wá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ó máa mọ Bírọ̀n. Á tún gbọ́ Yorùbá. Ó di mélòó? Ó di mẹ́ta.
Mẹ́ta.
Á tún gbọ́ Pidgin English tó bá wà bí Èkó.
Bẹ́ẹ̀.
Àbọ̀ gbọ́ mi.
Bẹ́ẹ̀.
Pápánbárì ẹ̀, á tún mọ ẹ̀ka èdè. Á tún gbé Sábó fẹ́ǹfẹ́ bíbá yìí. Wọ́n mọ ẹ̀ka èdè ti Ifẹ̀ Sí ti Ọ̀yọ́ tí wọ́n bá bọ́ ní Mọdákẹ́kẹ́.
Iléṣà. Bẹ́ẹ̀.
Tí wọ́n bá ta kẹ̀kẹ́, tí wọ́n bá ti bọ́ kẹ́rẹ́ kò síbi ìsàlẹ̀ àgbàlá báyìí, wọ́n yí ohun padà, wọn ò sì lọ sùn, wọ́n sì gbọ́ márùn. Ó rí i pé àwọn tó náà lọ sùn, and they don't speak vernacular, wọ́n gọ̀ ni, inú wọn bu ni.
Professor tó
Ọ̀pọ̀lọpọ̀ wọn regret the sin nígbà ọba yá. Ṣọ́tọ́ aburú jù táwọn ọmọ ẹ bá dé Amẹ́ríkà ọ̀ wọ́n dé Britain, inú wọn wà bàjẹ́ láwọn ọmọ àwọn professor yẹn.
Kí ni ó bá wọn lọ́kàn jẹ́?
Ah, ń sọ sọgbà ayé wọn, ìbò wọn kọ́ bí.
Òyìnbó ni.
Wọn láwọn ò gbọ́ Yorùbá wọn, wọn ò gbọ́ Òròbó wọn. Tí wọ́n bá wá dán, tí wọ́n bá wá rí English English, that's British English, tó ń sọ èdè Gẹ̀ẹ́sì gidi, tó bá wá ń bá wọn sọ̀rọ̀, "Repeat, can you repeat? Oh no, it's not, that's not what we call it." Ọmọ yẹn á wá mọ̀ pé, ah, òun ti wá bàjẹ́.
Àṣé òun ò gbé èbó.
A tó gbé èbó, ìgbọ́ Faransé, ìgbọ́ gbédè mi. So they normally have double personality problems.
Ó sọ gbogbo nǹkan nù.
Olúwa jẹ́ wọ́n mọ̀ ìyá wèrè náà.
Kò gbọ́ Faransé. Èèbó náà ó ní bí ó gbọ́ dé, kò tún gbèdè tiẹ̀.
Ọwọ́ adé Paris, wọ́n sọ French yẹn. Ó dé Bonn, wọ́n wá ń sọ German yẹn.
Àwa ni German tán kò ń kọ́ òun ò eré ìsàrẹ̀ náà lọ títì ọmọ rules, but so ká má fìyà jẹra wa. Àwa sì ní nǹkan táwọn ò ní. Ẹ̀ ń bá lọ sí school, tó bá lọ school níbí báyìí, àwa tá ń pè ní agbọ́jì èdè kan lọ. Àwa ní a máa gbọ́ èdè Gẹ̀ẹ́sì, a máa gbọ́ èdè Yorùbá wa. Àwọn ò ní lọ́hùn.
Èdè kan ṣoṣo ni.
Monolingual lọ́pọ̀lọpọ̀ wọn. Yes, àwọn ibì kan wà tó wà o. Àwọn náà ní oríṣiríṣi ẹ̀yà. Wọ́n mọ̀ láwọn ọ̀lẹ́yà ni wọ́n ń tara wọn. Àti Ukraine bíi bẹ́ẹ̀ pé Ọ̀yọ́ àti Ìjẹ̀ṣà ń sọ̀rọ̀ ni. Zelensky àbágbọ́kọ̀ ẹ̀ òun ló gọ̀. Wọ́n ń fi àbá ńlá, àbá kékeré.
Bàrà ńlá, wọ́n kàn ń fi kékeré gba ńlá.
Gbogbo olú ẹ̀ wọ́n máa parọ́ fún ni. So ká kọ́ ọmọ wa lédè, wọ́n á mọ èdè yẹn. Mo sọ fáwọn ọ̀pọ̀lọpọ̀, owó èèbó lẹ̀ ń san fún wọn ní school, Yorùbá máa sọ ní kí wọ́n jí kán ní kán bá àwọn ẹgbẹ́ wọn ṣe àtúwà ń lo èèbó tó ń sakitiyan tó kọ́kọ́ jẹ́ ìyàwó ọkọ jẹ́ Yorùbá, ìyàwó jẹ́ Yorùbá, ọmọ wọn sọ Yorùbá. Tá sì gbogbo bí wọ́n ti bí wọn Amẹ́ríkà gan sí. So why you tọ̀gbẹ́ nǹkan tiwa kì í jọ wá lójú.
Jọ wá lójú.
Ẹ̀sìn wa, ẹ̀sìn àti ìgbà táwọn bàbá ń ṣe ìbílẹ̀, ẹ̀sìn ìbílẹ̀, ayé wo ló dáńgbà yẹn? Ayé dáńgbà yẹn jù sí lọ. Ọ̀dájú wà ní ìsìn, ọ̀dájú ń bẹ ṣọ́ọ̀ṣì ju nǹkan mìíràn lọ. Ṣùkẹ́ ó ti délé ilé òwò ni.
Business center.
Oh, commercial center ni. Káwọn èèyàn gbọ́n, àṣà wa dáa. Ẹ̀yìn àwọn kò sásà kan náà tó complete tí òun ní nǹkan ní títí ẹ̀ ó wà níbi kọ̀ọ̀kan tí báwọn èèbó náà ń jà èèyàn tẹ́lẹ̀ lọ́kàrí.
Wọ́n fèèyàn rúbọ ní
Lọ́ka cannibalism.
Àwọn ṣe fíìmù, àwọn ganan ṣe fíìmù ẹ̀ ju wọ́n máa jẹ èèyàn.
Ó ní Ó làwọn fi ń jẹ steak. Wọ́n jẹ́ wọ́n steak, ẹran tó máa lẹ́jẹ̀ ni.
Ẹran tútù.
Tẹ́pá là ń pa àwa la ń para wọn báyẹn, bí Ukraine àti Moscow ṣe ń pa àwọn Russia ṣe para rẹ̀, wọ́n lẹ́ranko ni wọ́n. Àwọn náà lè ṣe wà lábẹ́ wo tó ń ṣẹlẹ̀ ní Sudan báyìí. Ojú méjì mo fi tọrọ Sudan. Ṣàpọ̀lọpọ̀ orísun wa nìyẹn o, orísun African states, ibẹ̀ láti sàn wá.
Ní agbègbè Sudan.
Àwọn ibẹ̀ yẹn sọ blacks ló níbẹ̀ tẹ́lẹ̀, àwọn ló di South Sudan. Wọ́n pa àwọn blacks ibẹ̀ ni, àwọn Arabs. Ẹ̀san yẹn wọ́n ń jẹ báyìí. For many years wọ́n fi pa àwọn blacks yẹn tó jẹ́ South Sudan báyìí ká tó yọ. Ẹ̀san yẹn wọ́n ń jẹ báyìí. Wọ́n bẹ́ẹ̀ kankan ní ó kàn sí náà. Ibi naval base wọ́n sọ fún wa, Russia versus naval base sí Red Sea. Ẹ́ Amẹ́ríkà ní kò dìgbà yẹn. Amẹ́ríkà ní tiwọn, wàhálà ìlú tiwọn, wọn ò ní gbọ́, wọ́n mọ yóò tó ní lọ́rọ̀ ni, torí ní ìbàjẹ́ làwọn ti ń jẹun, ní ìbàjẹ́ wọn ti ń jẹun. Orí wa gbọ́dọ̀ pé a gbọ́dọ̀ dájà lẹ̀ nílẹ̀ Nàìjíríà wa. Nàìjíríà dá, àwọn náà sì pa àwọn dá wàhálà lẹ̀ Nàìjíríà, bí àwọn Sudan yẹn, bí àwọn Syria yẹn, ẹ̀mí wọn ò lè gbé.
Ṣé ọ̀rọ̀ bíi Boko Haram tẹ̀ ń sọ èyí àbí lẹ́ ń sọ báyìí àbí?
No, ọ̀pọ̀ kan ló wà ní di kínní yìí náà. Fault tàwọn náà wà mẹ́wọ̀. Ta ló ní káyọ̀ má lọ léèwé?
Àwọn ará ilẹ̀ Haúsá ni.
Tá ń kọ́ wọn? Ibi Britain náà ló fún ló gbà wọn láàyè náà. The British.
Nísìnyí báyìí, ọ̀pọ̀ ọmọ Yorùbá ń wò pé bóyá kí Yorùbá tiẹ̀ dá dúró kó gbòmìnira, Yorùbá nation.
Ẹ iṣẹ́ rí gbogbo ẹ̀wọ̀n náà ara yìí.
Ó lè pé wa.
Sórí àṣà wa àtàwọn ibòmíì bíi Fúlàní, bíi Haúsá, àṣà wa ò jọra wọn.
A ò jọra.
Philosophy wa ò jọra. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Àwa ti ní tẹlifíṣàn, skyscraper. As far as 1950s.
Ọdún 19.
A tún padà sọ́dọ̀ Awólọ́wọ̀. Ìyẹn làwọn yẹn.
Ọ̀gá o.
Just for 7 years, òun achieve owó tán achieve.
Ọdún 7. Àti inú ọgbà tá a wà yìí o, OAU.
Kí ló ń sọ?
Ọgbà Fẹ́mi.
Wọ́n ṣiṣẹ́, èèyàn làwọn yẹn. Èèyàn làwọn yẹn. Wọ́n ṣàánú aráàlú, including mi tí mo jókòó. Mo mọ̀ wò pé bó bàbá yẹn wọn ò ṣe pa bàbá yẹn. Bó ló ṣe escape? Torí threat ló jẹ́ fún àwọn òyìnbó yẹn. Òun ò fi jẹ́ kó dókè. Tí wọ́n bá yẹ dókè, a ní rí nǹkan bùn bẹ́ẹ̀ mọ́ o.
Ló sọ̀lú ìdí ńlá gan.
Máa change gbogbo ilẹ̀ Áfíríkà.
Yányán.
Kí n jẹ́ Boko Haram. Táwọ́lọ́wọ́ bá jẹ́ pé president for 4 years national level, kò sì jíjẹ́ jẹ́ Boko Haram. Gbogbo àwọn emir ló máa waste life wọn.
Yóò ti fìpìlẹ̀ tó dá lélẹ̀.
Á sọ wọ́n sẹ́wọ̀n ni. Bẹ́ẹ̀ nìkan ọmọ kan máa lọ léèwé pé táwọn oní ọmọ ṣe ẹrú láàfin. Wọ́n ń sọ jáde ni. A ti waste wọn. Àwo ẹ̀wọ̀n wọn máa kú sí. Wọ́n sì mọ̀ òun ò fi kó débẹ̀. Ìgbà tí ó débẹ̀, ta ní jìyà?
Àwọn ló jẹ́ tó jù nínú ìyá o.
Gbogbo wa ni.
Ọdún
Ó sọ fún wa pé ọmọ ọlọ́run. Ó ń kàn wá. Gbogbo àwọn tó ń wá sísàlẹ̀ báyìí.
Kan
Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ kan ká tọrọ bára bí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì tírélà sì ń kún ojoojúmọ́ ni.
Torí tó ṣe sílẹ̀ òun ń jẹ dìsìn. Truth ibẹ̀ nìyẹn. Òun làwọn ará Amẹ́ríkà gan ń jẹ dìsìn. Or the Western world.
Awólọ́wọ̀ ṣe lẹ̀.
Táwọn bá lọ school, tí ò bá rà wọn yẹn school, ṣé wọ́n máa rí dókítà tó ń ṣe lọ́dọ̀ wọn lọ?
Wọn lè rí o. Ló là wá lójú.
Wọ́n ṣiṣẹ́, èèyàn làwọn yẹn. Òun tí wọ́n fi lè ní bàjẹ́, èèyàn làwọn yẹn.
Bí Yorùbá wá dá dúró lónìí,
Ẹ wẹ̀ ẹ́ sí orí yẹn.
Ṣó lè pè wá?
Ẹ jí ká wò báyìí. Ibi Yorùbá ló wà mẹ́ báyìí. Ló fẹ́ bọ́ sí ẹ̀ báyìí.
Yóò di president.
Kọ́ lọ́mọ pa. Torí bọ́lá ṣe máa ṣiṣẹ́ rẹ̀, èèyàn rẹ̀ lọ́mọ pa. Èèyàn yọ lẹ́nu fásùgbà. Èèyàn rẹ̀ lọ́mọ pa. Àwọn èèyàn bú awájú wọn lẹ́mìí gúngùn. E.g. Ọbásanjọ́. Tí wọ́n bá fún un láyè láti ṣiṣẹ́, Tinubu ó ṣiṣẹ́. Torí at least a rí tó ṣe lẹ́kọ̀ọ́, ó sì ní àwọn bíi bàbá Àkàndé lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n yà láyé wọ́n lọ bá wọn. Ṣùgbọ́n àwa àtàwùsá àti Fúlàní, ẹ̀yà wọ̀ papọ̀, ìṣesí wọ̀ papọ̀.
Ẹ bá wà níbẹ̀ náà ń gbò bá lo sáà tán.
Ṣùgbọ́n bá a ṣe pa ayé, ó pè wá ju gbogbo lọ. Ogun ọ̀rọ̀rùn.
Ogun ò rọrùn, bẹ́ẹ̀ ni, kò dàbí iyán.
Ogun ọ̀rọ̀rùn. Wo owó tán ti lò lórí Boko Haram, ó tó gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí tá fi ń ra nǹkan ogun, tá fi ń ra ilé.
Tá ló ń kó jẹ.
Kó jẹ ni. Wọ́n tún wá tó ń ṣe, wọ́n tún kọ́ school, wọ́n kọ́ school, wọ́n tún waste ẹ̀. Ọmọ tẹ́ ẹ̀ kọ́, òun náà ló máa gbé later. That is, human development precedes infrastructure development. Ẹ ní láti kọ́ àwọn èèyàn kí wọ́n mọ ìwúlò kíyàn kàwé, kí wọ́n mọ ìwúlò ìbágbépọ̀ ní àlàáfíà. Tí ò sí yẹn, òun ló ń ràn wá lọ́wọ́ ní bíbá yìí.
Ilẹ̀ Yorùbá.
Táwọn Haúsá tí àwọn bàbá Awólọ́wọ̀ ti fi lélẹ̀. Policy àwọn yẹn, ẹ gbé blueprint ẹ̀ kalẹ̀, ẹ kàn máa ṣe adjustment déédéé bí ṣọ́ọ̀ṣì. Ẹgbẹ́ wọn ṣe báyìí ló èbó gbàgbé yẹn, àwa ti ní àpẹẹrẹ rẹ̀ táwọn Awólọ́wọ̀ ti ṣe síbi.
Constitution wa ìwà ń kọ́ báyìí.
Àwọn kan wà ní constitution wa tí ò bá nǹkan jẹ́. Federal character, èmi ò gbà tiẹ̀. Ó gbọ́dọ̀ lódiwọ̀n, ó gbọ́dọ̀ lódiwọ̀n. Ta ló ní kí ẹ̀yin máa ran àwọn èèyàn tí ń yìnwé wo òkè ọ̀kẹ́ òkè ọ̀yá yìí sìn nígbà wọn bá ń lọ bí 7 million ọmọ kékeré ọ̀dọ́ kò ní sẹ́ kò ní kan, wọ́n ń gbá bọ́ọ̀kì ní táǹtọ̀rọ̀ bára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ tó ti yọmọ ọdún 10 nígbà wọn ọdún 2 tí wọ́n ti tó bí 13, wọ́n mọ̀ bára wọn sùn, wọ́n mọ̀ bímọ sí. Bó làlàáfíà sì fẹ́ wà? Federal character ó gbọ́dọ̀ lódiwọ̀n. Ẹ fúnra pé within 20 years, ẹni ẹ̀ train àwọn ọmọ yín, but implementation náà aláwọn policies tó dà. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ ṣe tí ń fi parí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ teaching and practice.
Teaching and practice.
Ojú owó ìlú ẹ̀ waste ẹ̀.
Wọ́n pa á.
Ẹ̀ràn dànù kẹ́ tó pa á, ẹ wo ẹ̀yà rẹ̀, kí ló dání ẹ̀yà rẹ̀? Kidney dáa, liver dáa, ẹ̀yà fi pamọ́, tá a lò fáwọn míì. Tá a máa sìn yẹn, tá a bá máa sìn ẹlẹ́sẹ̀ gbogbo wa, ìlú ò ní tòrò, ìlú ò lè tòrò.
Kí wọ́n wo àwọn part ibi tó bá dáa lára ẹ̀ kí wọ́n tó pa á, kí wọ́n kọ́ yọ̀yọ̀.
Ìjí China ṣe nìyẹn. They don't waste people like that.
Torí ẹni tó máa ní problem, kidney problem.
Ah, ó wà.
Wọ́n á rí ìyẹn fix.
Wọ́n á fi fún un. Àdé ara ẹ̀ yòókù ní. Sọ wọ́n máa ń rún yàn. Wọn ò ní sọ pé wọ́n ṣe. Wọ́n á rún yàn bíi ẹ̀gbọ́n lọ èlùbọ́. Wọ́n á fi ṣe fertilizer. A ní láti rí i pé ẹ ń bá ṣẹ̀ṣẹ̀ tó jí owó ìlú, wọ́n gbọ́dọ̀ dájọ́ fún ẹjọ́ pípa ni. Ẹ̀wọ̀n yẹn, ẹ̀wọ̀n mélòó? Bí ẹ bá jí 3 billion, tẹ́lẹ̀ kọ́ lọ́ máa san 1 million, 1 million 3 billion ṣe jọjọra. Á lọ á dẹ̀dáwó yẹn tó padà máa ṣe fàájì. Ṣé rọ́ ni ni?
Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn.
Waste.
Fún lọ́ọ̀yà.
Tẹ́ bá ti waste wọn àti family wọn, tẹ́ bá ti fún yẹn bíi 10, àárọ̀ ọ̀rọ̀ àárọ̀ ọ̀rọ̀ ń kálukú. Ibi ò fẹ́ jí owó nígbà kan wọ́n fi oppress ni, nígbà bá kan ti waste ayé tó ó bá àtàwọn ọmọ ẹ. That's the way out. See China making it. Ẹ ó wà tó authoritarian, totalitarian system, ó pè wọn. Ṣé democracy wọn ṣe ní ti western democracy tá à ń ṣe, ṣé òun ló pè wá?
Kò pè wá. Ẹ máa fọwọ́ ra olè lórí. Owó tó jẹ́ kùn yẹn 1,000, ẹnìkan kó sọ́dọ̀. Ẹ wá ní títì kan láti yọjọ́ yìí. Bó ṣe rí for the past 20 years, tó bá tó débẹ̀ ní Ṣé wọn ò ṣe é?
Kàn sí sá.
Pé ṣé ó ṣe local government ò sí bí ni? Ṣé wọn ò ní rep ni? Wọn ò ní senator ni? Wọ́n yíṣẹ́ lórí o. Tá a bá ṣe tán, àdúrà kí nǹkan o. Iṣẹ́ nìyẹn ṣe. Iṣẹ́ á lè tó. Á sì fẹ́ràn ara wa. Wàá rí ọmọ kejì, ọmọ làkejì bí ọmọ rẹ̀. Ìtawà Awólọ́wọ̀ rí nìyẹn. Pé èèyàn yìí tí mo rí kì í ṣẹranko, kì í ṣẹrú.
Èèyàn bíi tèmi ni. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Ọ̀jọ̀gbọ́n Sàláwù, ẹ bá mi dárúkọ yín.
Èmi ni
àti ẹ̀ka ẹ̀kọ́.
Ọ̀jọ̀gbọ́n Sàláwù Akeem Ṣẹ́gun ní níbẹ̀ ní ẹ̀ka ẹ̀kọ́
Department of
ìmọ̀ èdè Áfíríkà àti ìmọ̀ ẹ̀dá èdè, tẹ́gbẹ́ Department of Linguistics and African Languages. A dúpẹ́ pé ibi náà wọ́n ti train wa 85 to 89, àti tí wọ́n tún gbà wá sí báyìí ní láti ti di ọ̀jọ̀gbọ́n báyìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn Awólọ́wọ̀, wọ́n tuntun sọ, wọ́n ṣe wá lóore, wọ́n fún wa lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́ ló ń gbé wá bà nígbà yẹn. A sì dúpẹ́ lọ́wọ́ bíbá náà tán fún wa níṣẹ́. À ń lọ 30 ọdún báyìí lẹ́nu iṣẹ́.
30 ọdún.
Tó bá di November 2nd. Pẹ́ ẹ ṣeun.
Ó dàbí pé ohun tí Awólọ́wọ̀ fi lélẹ̀ yẹn náà ni àwọn tí ń ṣàkóso bí náà ni wọ́n ń gùn lé, tí ò jẹ́ kó nira jù. Mi ò mọye tí owó school jẹ́ ń sìn o.
Ọ̀rọ̀ míì ló tó bọ̀ ẹ̀. Wọ́n ń tẹ̀lé, wọn ò tẹ̀lé. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ṣe bí fún.
Torí
fáwọn ọmọ akúṣẹ̀ wọ́n ṣe bí
torí pé bí ò bá jẹ́ OAU, ǹbá mọ́ ti lọ fáyìtì o.
Ọ̀pọ̀ wà actually, wọ́n ti wá mú lé báyìí jù. Owó yẹn ti pọ̀ jù.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Owó ẹ̀kọ́ masters, PhD ti pọ̀ jù. Púpọ̀ púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà ni ò ríṣẹ́ pé kákan tó lè kàwé sí ni.
Bẹ́ẹ̀ ni.
Ní àwọn tó wá di ká máa san 200,000, 300,000 fún masters, ó ti pọ̀ jù.
Orí fẹ́ rí.
Lọ́dọ̀ lọ ibi tó ti ń teach, wọ́n san 15,000, 10,000. Ara àwọn yẹn ni àní láti ṣàdẹ́.
Ìwọ dájú.
Irú àwọn yunifásitì wà báyìí, kẹ̀kan rí i wípé wọ́n ń lówó dáadáa, wọ́n sì ń ṣe àmúlò ẹ̀bùn tó wà fún wọn. Irú ilẹ̀ tó wà yìí, ibi kòkó nìkan ni àwọn Awólọ́wọ̀ fi ṣe tàbí ṣe. A lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ẹ ṣeun púpọ̀ sà.
Ẹ ṣé o.
Ẹ àmọ̀rí yín bá ẹ pẹ́ fún wa o. Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín fún wa.
Àmín, àmín, àmín.
Títí ìgbà míì tá a mọ̀ pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ̀ mí, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọ́nmi èdè múmi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́gẹ́jẹdé elédè òdẹ́dẹ́ délédè tí fi wí yọ̀tọ̀ mi. Títí ìgbà míì, ire o.
Ọlákúnlé Fásùgbà wà apèdè ara tọ́lọ́run dé ládé. Ìwọ lọ́lọ́dún àwa máa bá ọ yọ̀ o. Ìgbà ọdún ọdún kan ní o. Ọlọ́run Olódùmarè, Ọlákúnlé máa dọ́wọ́ rẹ̀. Toráwò tá a fi lọ́lọ́run lọ́wọ́ ò lè fọ́. Ìgbà tá a fi sọlọ́dúnmarè ó dá mi lójú èlé ìyá o. Ọmọ Fásùgbà tẹ́lẹ̀ ò mọ́rẹ́ o. Yorùbá Gidi TV akínọmọ o. Ìmẹ̀dùà ló dirí ẹwà fàkúkọ rẹ̀. Àkàndá Olódùmarè àbíwá pẹ̀lẹ́ amúyangàn ó yá máa dá gọ́jọ́gọ́jọ́ o.
Ìbátọ̀ ní kábínì nílé ire, ìbátọ̀ ní ká tuntun ra ẹni bíi ìwà ìrẹ̀lẹ̀ ló fi ta wọ́n yọ. Ìwọ ò ní fọdún èyí ṣàṣemọ́ o. Ọlákúnlé jẹ́ nkẹ́rẹ́ ló bàbá tó bí ọlọ́mọ. Mo dá kẹ́kẹ́ mà nílé rẹ̀ o, mo dá kẹ́kẹ́ akọ̀ráyè nílé. Ọmọ ogun kẹlùdú, ọmọ akíkanjú lójú ogun, arógun má sàyìn mógun ló so wọ́n pọ̀ ní mo dá kẹ́kẹ́. Ìwọ lọmọ ìyá kan tí ń fọ́hun bí èèyàn, ọmọ gbàgbà tí ń gbára ilé gbára oko. Mo dá kẹ́kẹ́, ọmọ mi fẹ̀rẹ̀ tí ń gbàgbára lọ́wọ́ àṣebì, ọmọ àfèdè ìjìnlẹ̀ bẹ́yẹ sọ̀rọ̀ nínú oko. Bàbá méde akọ̀ bí abo làárí, ó yẹ ìjájọ́ kọrin tẹ́yẹ ní a máa kọ. Sábàdà ní kẹ́yìn ló fún ọmọ Mọdákẹ́kẹ́, sábàdà ni ẹ ló fún o. Ọmọ àtòfìjà gbòde bíjà ò sí mọ́ àwùjọ tẹ̀lú ìdákẹ́jẹ́ dò. Ìbẹ̀yẹ ló fún bàbá yín lórúkọ ẹ̀yẹ ní Mọdákẹ́kẹ́kẹ́kẹ́. Ìbẹ̀ ní bàbá yín látọ̀yọ̀ tẹ̀dó sí i. Ogun òní gbóná títí kíran bàbá yín padà sílé. Ẹ̀yin lọmọ arẹ̀yìn ogun o. Kúnlé Fásùgbà ọmọ ńlá Yorùbá Gidi TV. Ọmọ wa ni o, ẹjẹ́ àjọ gbé lárugẹ. Kúnlé Fásùgbà ò gbọ́dọ̀ jábọ́ o. A tún fásìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olóore, àwọn alátìlẹ́yìn lamẹ́ríkà, Atlanta, Georgia, Malaysia, London, Manchester United, Mistuga, Brazil, Canada, Dubai, ní gbogbo ilẹ̀ Yorùbá àti jákèjádò àgbáyé pátá. Adúpẹ́ màṣẹ́ o. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọmọbí lórí àtẹ dandan ni ó. Igi òní dá lóko kó para ilé, àjà òní jì kó para ọ̀nà. Ire gbogbo kó máa bọ́ lọ́dọ̀ rẹ o. Ìwọ tí sọdún èyí ó wá sómi ràn. Ọlákúnlé Fásùgbà akíọ́mọ́ o, ọmọ ire ní Fásùgbà, ọmọ ire, ọmọ ire Fásùgbà, ọmọ ológo. Happy birthday to you, Ọlákúnlé Fásùgbà. Ìgbà ọdún ọdún kan ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà.
Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.